Aláròye máa wí o.
Fáyọ̀ṣe sọ àsọtẹ́lẹ̀ nípa ikú rẹ̀, èyí lohun tó fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn ikú òun. Kàyééfì pátápátá ló jẹ́ fáwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, lásìkò tó ń ṣayẹyẹ àyájọ́ ọdún 75 tó tọ́ omi ayé wò. Ọkùnrin tó wá láti ìlú Àfàó Èkìtì tẹnu kì í sábà kúrò lára rẹ̀ yìí làwọn èèyàn rí nínú fọ́nrán kan níbi tó ti ń sọ àsọtẹ́lẹ̀ tó sì ń fi ọ̀kan-ò-jọ̀kan òfin àti ìlànà lélẹ̀ lórí bí yóò ṣe kú pẹ̀lú bí wọ́n ṣe gbọ́dọ̀ ṣètò ìsìnkú rẹ̀. Fáyọ̀ṣe nínú àsọtẹ́lẹ̀ rẹ̀ ní kò di dandan kí wọ́n sin òkú òun kíákíá lẹ́yìn tí òun bá kú nítorí òkú ìjọba lòun yóò jẹ́. Ó ní òun náà mọ̀ wípé ọ̀rọ̀ ìjọba kì í yá bọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ètò ìsìnkú òun kò gbọ́dọ̀ ju àárín ọ̀sẹ̀ 4 péré lọ. Fáyọ̀ṣe ní lóòótọ́ lòun kò lè sọ pàtó ọjọ́ tàbí àsìkò tí òun yóò kú nítorí ó sì lè tó ọdún 15, 20 tàbí 30 ọdún sí àsìkò yìí, àti pé ìgbà yòówù tí ìbáà wáyé, òun fi ògo fún orúkọ Olúwa ni. Ó ní òun yọ̀ǹda fáwọn ọmọ òun láti wọ aṣọ tó bá wù wọ́n, àmọ́ wọ́n gbọ́dọ̀ ṣetán àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba kí wọ́n sì máa tẹ̀lé gbogbo ìlànà tí wọ́n bá fi lélẹ̀ lórí ibi tí wọn yóò sin òkú rẹ̀ sí. Ó ní inú ọgbà àjàrà kan tí òun gbìn sí ilé ìyá bàbá òun ní kí wọ́n lọ́ọ́ sin òkú òun sí, pẹ̀lú ìkìlọ̀ pé kò sẹ́ni tó gbọ́dọ̀ wàá máa wo òun níbẹ̀ lẹ́yìn tí wọ́n bá sìnkú òun tán. Fáyọ̀ṣe ní òun fẹ́ kí wọ́n fi òun lọ́rùn sílẹ̀, kí wọ́n jẹ́ kí òun ráàyè gbádùn ìsinmi òun nínú sàréè lẹ́yìn ikú. Ó ní àsìkò rèé fáwọn olólùfẹ́ òun láti fi ìfẹ́ hàn kí wọ́n sì tọ́jú òun nígbà tí òun ṣì wà láyé, kì í ṣe ìgbà tí òun bá kú tán ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá máa ṣojú ayé wípé àwọn ń ṣe àbẹ̀wò sí ibojì tí wọ́n sin òun sí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.